Yorùbá bọ̀, wọ́n ní ìwé ẹṣin ò ṣe déédé, bákan náà kọ́ lẹ̀dá mórí wáyé. Gbogbo ẹkún sì kọ́ lápẹẹrẹ ìbànújẹ́, gbogbo ẹ̀rín kọ́ ló túmọ̀ sí ìdùnnú. Àmọ́ wèrè ò ṣeé fi yangàn bí àrẹ̀mọ, kò sí bí òròmọdìyẹ ti gbọ́n tó, kò lè mọ àwòdì bí ìyá rẹ̀. Àti ní òsígọ́ ṣe bẹ́ni tí wọ́n ń tì ní ọ̀gbọ́n. Wọ́n ní ìbùkún ń ṣàn lẹ́yìn kùnlé rẹ̀, ọ̀tá lọ́ọ̀ gbọ́dọ̀ débẹ̀. Ọ̀rọ̀ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì tí a mọ̀ sí GCK dàbí àgbọ̀ǹgbẹ orísun ojútùú sí onírúurú ìṣòro tó ń bá ẹ̀dá fínra. Nípasẹ̀ ajínrere àgbáyé akọni ìgbàgbọ́ ọ̀mọ̀wé WF Kúmúyì, Ọlọ́run tún ti gbé ìsọjí yìí kalẹ̀ lọ́tẹ̀ yìí sí ìlú Benin, ìpínlẹ̀ Edo, bẹ̀rẹ̀ láti ọjọ́bọ̀ ọjọ́ 26 títí di ọjọ́ ìṣẹ́gun ọjọ́ 31 oṣù kẹwàá ọdún 2023 tí a wà yìí. A pè àkòrí GCK tọ̀tẹ̀ yìí ní tú sílẹ̀ jẹ́ kó máa lọ, ní déédéé aago 5 ìrọ̀lẹ́ lójoojúmọ́ àti ní aago 8 òwúrọ̀ ní ọjọ́ ìsinmi ní gbàgede Garrick Memorial Grammar School ní òpópónà Ekehuan, ìlú Benin. Olùṣọ́ àgùntàn ọ̀mọ̀wé WF Kúmúyì tí Ọlọ́run ń lò lọ́wọ́lọ́wọ́ fún ìran yìí ti ṣetán láti fi àdúrà akin fa ọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀ láti ṣe iṣẹ́ ìyanu ní ayé gbogbo olùkópa. Àwọn òṣìṣẹ́ inú ìjọ, akọ́ṣẹ́mọṣẹ́ àti àwọn òjíṣẹ́ Ọlọ́run yóò ní àkókò pàtàkì láti bá olùṣọ́ àgùntàn fi ojú rinjú níbi tí wọ́n ti máa gba agbára láti pedege nínú iṣẹ́ ìránṣẹ́ wọn. Àwọn ọmọ wẹ́wẹ́, ọmọ iléèwé, àwọn ọ̀dọ́ àti àgùnbánirọ̀ yóò ní àkókò tiwọn pẹ̀lú láti gba agbára níbi wọ́n ṣe máa jẹ́ akọni tí a kò lè dá dúró. Olórin ẹ̀mí Jared Anderson yóò wà níkàlẹ̀ láti ru gbogbo olùkópa sókè nínú ẹ̀mí pẹ̀lú àwọn olórin ẹ̀mí mìíràn. Bí iṣẹ́ ìránṣẹ́ yìí bá ṣe ń lọ ní ìlú Benin ni yóò máa jáde sí gbogbo àgbáyé láti orí ẹ̀rọ ayélujára àti láti orí ẹ̀rọ rédíò àti tẹlifíṣàn tí a ti pèsè káàkiri àgbáyé. Bóyá o ti gbọ́ nípa ọ̀pọ̀ iṣẹ́ ìyanu tó ti ṣẹlẹ̀ ní àwọn ibi ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì tàtẹ̀yìnwá, wà ń béèrè lọ́wọ́ ara rẹ̀ wípé báwo leléyìí ó ṣe rí bẹ́ẹ̀, báwo ló ṣe jẹ́, ṣóòótọ́ ni ṣaláìsàn gba ìmúláradá lóòótọ́, ṣókùn ń jí dìde, ṣọlọ́run mú wàhálà ayé àwọn mìíràn kúrò. Ìwọ wá, ó rí wípé ìbùkún Ọlọ́run ló mú ní là láì fi làálàá kún. Ṣebí Lásárù ni Jésù pàṣẹ fún lọ́jọ́ náà lọ́hùn wípé kí wọ́n túlẹ̀, kí wọ́n jẹ́ kó máa lọ. Lọ́tẹ̀ yìí nílùú Benin, ìwọ àti èmi ni.